Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lizzy kedere ṣé mọ̀ pé immediately tí ó ti ṣẹlẹ̀, òun ló mọ̀ pé òun ti lọ jalè lọ́jà, ó sáré wá lo cover up, damage control. Mò ń bọ̀. Oh, Google. Mò ń bọ̀. Police. Ó wá ní èmi defame ẹ̀, orí ẹ̀ ò pé Lizzy, orí ẹ̀ ò pé. Mò ń bọ̀. Màá gbọ́ o. Mo sọ. Ẹ máa gbọ́ o. A mú Lizzy Anjorin ní olè ní February 5 ọdún 2024. Ìgbà tá a mú lólè ní ẹ̀. Ọlọ́pàá Nàìjíríà wọ́n fi March lẹ̀, wọ́n ń ronú ọ̀nà wo la fẹ́ gbégbà. Ẹ máa ṣe náà ni, ẹ máa bá mi ṣe náà ni. Ọ̀nà wo la fẹ́ gbégbà? Wọ́n fi April lẹ̀, wọ́n fi June lẹ̀, wọ́n fi July lẹ̀, wọ́n fi August lẹ̀, wọ́n fi September lẹ̀, wọ́n wá jáde ní October. Nígbà tí wọ́n jáde ní October, Lagos Command confirmed, okay, wọ́n ní in February, some traders at Idumota Market on Lagos Island accused the actress of stealing. Stealing, Magbo, accused the actress of stealing gold. Lizzy, and conducting a fake transfer worth 91,000. Lizzy denied the allegation and described them as ridiculous. Magbo. She further alleged that her colleague Iyabo Ojo, ah, Lizzy, ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́, whom she had been having an online feud with, set her up at Idumota. Ayé ẹ ti bàjẹ́. Nígbà tó gbé aṣọ ẹ̀há tó múra kúrò nílé láì ń ṣe mùsùlùmí, láì ń ṣe alájà, lẹ́yìn tó ti ṣépè fáwọn àáfàá pé mo ṣe mùsùlùmí mọ́, ó wá wọ aṣọ ẹ̀há. Ìyábọ̀ rí ẹ o, ó wọ aṣọ ẹ̀há dọ́jà ẹ́. Ìyábọ̀ tó ní ó set ẹ up ní ẹ o, má gbọ́ o. Wọ́n ní Benjamin Hundeyin confirmed that the police investigation revealed that actress Lizzy, nǹkan tí Hundeyin sọ nìyẹn, did not steal any property. Ṣé property la ní ojì ni? Àná òun ṣe fake transfer. Ó wá ní Hundeyin wá ní ó ní he said, Hundeyin, ọlọ́pàá Nàìjíríà, the seller provided the actress with an incorrect account number. Ẹ̀yin ará mi, Údẹ̀yìn ọlọ́pàá Nàìjíríà òun ni ó ń cover Lizzy pé ah, account number tó wrong lọ fún Lizzy. Okay, then bàbá tó tajà yẹn, báwo ló ṣe wá rí alert, ọmọ Nàìjíríà? Ẹ jẹ́ á lọ sọ̀rọ̀ Lizzy. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, kí ni Lizzy yìí sọ? Lizzy, ó gbọ́ nǹkan táwọn ọlọ́pàá sọ ń sìn. Ó ní ẹni tó tajà with incorrect number. Mo wá ń pẹ́ ló lè Ìdúmọ̀tà, ó ní à ń lọ ilé ẹjọ́. Báwo ni ẹni yẹn ẹ wọ́n bọ̀ Lizzy. Ah. Wọ́n bọ̀ o. Báwo ló ṣe rí alert? Torí ẹnu ẹ̀yìn náà ni ẹnu ẹ̀yìn ló fi sọ pé ah, lẹ́yìn tó lọ ní after 2 hours, ó wá ẹnìyẹn wá confirm pé òun rí alert incorrect number tí ọlọ́pàá sọ. Báwo ló ṣe rí alert? Ọmọ Nàìjíríà, ẹja béèrè ní fún àwọn ọlọ́pàá lówó. Ẹ ọmọ Nàìjíríà yìí náà, ẹ gbé sọ́pọlọ o. Mo fẹ́ kẹ́ ẹ gbé sọ́pọlọ o. Ọlọ́pàá ní the seller provide Lizzy with incorrect number, account number. Lizzy dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ pé ah, bọ̀bọ́ yẹn ó ní òun ò rí owó, òun wá lọ for 2 hours. Lẹ́yìn 2 hours tóun padà wá, ó wá lóun ti rí alert, ó dẹ̀ gbé ọjà fóun. Ẹnu ẹ̀ ló fi sọ. Then ibi tí wàhálà wà ní pé ó ní òun ṣe olè Òdúmọ̀tà, olè Òdúmọ̀tà ní lọ́dọ̀ tèmi, ṣùgbọ́n báwo ni àbí ṣé kò rí? Ọmọ Nàìjíríà, ẹ sọ̀rọ̀, àbí èmi nìkan ni mò ń wò bẹ́ẹ̀ ni? Ẹ́ ṣé èmi nìkan ló ń rí bẹ́ẹ̀ lójú ẹ̀ ni? Ọlọ́pàá ní seller provide the incorrect number. Okay. Lizzy sọ pé bàbá yẹn lòun ò rówó. After 2 hours tí òun lọ, òun wá padà, bàbá yẹn wá lòun ti rí alert, ó dẹ̀ gbé ọjà fóun. Ah, láìla, ah, Lizzy, ah, ah, ó lè dúnmọ̀tà ni. Kò sẹ́ni tó lè bá mi sọ ó lè dúnmọ̀tà ni. Tó bá ń wá ògbójú olè máa wò. Lizzy Anjorin on gold at Still Gold. Okay, Still Gold. Ẹ yá lọ Still Gold in Ìdúmọ̀tà. Olè Ìdúmọ̀tà. Okay, in Ìdúmọ̀tà. Olè Ìdúmọ̀tà. Ẹ̀hẹ́n. Confession lélẹ̀, wá gbọ́ o, wá gbọ́ o.
90,000 o. Ìyá yín ti lọ jí ₦90,000. Ti lọ jí góòlù.
Gold kọ́ là ń sọ, mama.
Jí góòlù o.
Ah, eléyìí kọ́, eléyìí kọ́. Lizzy, Lizzy, ọmọ olè lè Ìdúmọ̀tà. Ò ń bọ̀.
Ẹ sábọ̀ bò mí dáadáa.
Gbẹ́nu sọ́hun.
Wà ṣe mọ́ yín nìyẹn.
Lizzy, I don brainstorm ni o. Ó dàbẹ́ ẹni pé mò ń bú ẹ. Kò ń ṣe pé mò ń really bú ẹ, but brainstorm ni wọ́n ń pe eléyìí. Mò ń bọ̀. Hey, Lizzy. Ah, Lizzy.
Tí n bá rí ẹ, màá ṣá ẹ nígbà tí mo ò ṣáyàn nírú ìgbà tí ìgbà tí ah, ẹ̀yin ń ja anything. Báwo ni wọ́n ṣe máa ṣe pé ṣé mọ̀ pé èmi mò ń sọ fún yín pé Yahoo ó ń ṣiṣẹ́ pẹ̀lú Yahoo, Desmond Yahoo ni. Wá ní èmi ń defame ẹ̀, èmi defame ẹ̀. Ká ní mo defame ẹ̀ kò bá tún dà. Ṣé wọn máa ń rojọ́ ó bú mi mo bú ẹ ń kọ́ọ̀tì ni? Ó wá ní èmi mo defame ẹ. Ẹ́ gbogbo owó monetization tó ní mo jí yẹn, àkáǹtì wo la máa kàn yẹn sí? Abó ń ṣinú ni. Ah, mo ò tí ì rí o. Ah. Mo ń bọ̀. Eléyìí.
My country people, I greet you all. Oh, gold shop.
90,000 o. Ìyá yín ti lọ jí ₦90,000.
Ah, fún fídíò yìí mò ń wá.
Sorry, sorry, sorry. Ìyá yín ti lọ jí góòlù o. Ṣẹpẹtẹ́rì, mò ń wá ẹ̀dẹ̀, ìwọ náà wà mí dẹ̀. Ṣebí
Èmi ò mọ bí ọ̀rọ̀ yẹn ṣe kan Ṣẹpẹtẹ́rì. Ah, fún fídíò yẹn wà. Ah, ó dẹ̀ dùn mí. Báwo mo ṣe ní rí náà? Ó máa máa ṣàdúrà kí n má rí bẹ́ẹ̀ yẹn ni o. Tí má ti ya rí ń sìn máa download ẹ̀ ni.
Everyone's ready? Let's shoot.
Mò ń bọ̀, tí n bá ti rí máa download ẹ̀ ni. Ó máa wà like archive mi. Ẹ̀yin èèyàn wa, ó ti pé 5 months nísìn tí a máa ṣe olè Ìdúmọ̀tà Day. Ó ti tó 5 months because ti last year a ṣe ọdún kan ní year yìí náà kan ni. Ẹ̀mí wa tó ṣọdún kan ló máa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Tó bá di February 5, òun ni olè Ìdúmọ̀tà Day tá a máa ń ṣe. Tí ọdún yìí àti ẹ̀ máa máa ń kára ní ọdún yìí. A máa máa ń kára lọ́dún yìí. So mo ń rán yín létí ni o. Àrífì èmi ń pẹ̀ ló lè Ìdúmọ̀tà, ó jalè ń Dùmọ̀tà. Ṣebí nǹkan tó o bá ṣe ni màá sọ. Ẹ́ ọmọ òṣì. Láì ṣe pé àti ẹ̀gbọ́n ẹni tí ó dàgbà sí Skindu. Ká níyẹn náà, ìyẹn náà gbìyànjú ṣe mọ̀. Lizzy náà, òun náà ṣe rí Bukky Jesse àti Lizzy Anjorin. Wàláì similarity tí wọ́n ní ó pọ̀. Ẹ̀hẹ́n, òun ni. Òun ni. Mò ń bọ̀. Ah, ọpẹ́ o, ọpẹ́ o.
Mo jí bàbá ojú olè rè olè.
Ó yá.
Ó ti jí o. I don go steal gold o.
Nǹkan tá a fẹ́ gbọ́ kọ́ nìyẹn, kókó sì lọ. Gold ló máa ma tẹnu mọ́. Àná náà fẹ́ transfer.
Donations. So I work. I work. So I no dey hide. I dey always tell you guys how I dey take hustle.
Ó yá.
Immediately they don strike me, comot my hijab.
Why you wear hijab? Mò ń bọ̀, ẹ jẹ́ á gbé sẹ́yìn díẹ̀. Kí ló dé tó wọ̀ jáàbù lọ? Ṣé Muslim ni ẹ́?
Thank God say I tell una say I dey hustle. I no fit do aṣẹ́wó like Shepeteri. I no fit sleep around with politicians.
Ṣe rí bó ṣe ń sọ̀rọ̀ yìí? Wàá rò pé èèyàn ṣe títí ó tẹ́ ìdílẹ̀ fún bàbá etí kí ni Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ etí kí ni Aláàfin Ọ̀yọ́? Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ẹ bèrè pé kí nìdí? Àlùjọ a sì máa gbélé ìtàn o, kò yẹ kí n mo ò ní time bọ̀, ẹ jẹ́ àgbọ̀tán. Lizzy sọ fẹ́mi, ó ní Aláàfin mú òun wọ yàrá agbára. Ó ní èèyàn mú òun wọ, má gbọ́ statement yẹn o, ó mú òun wọ yàrá agbára. Ó ní òun á di Aláàjì mú, Aláàjì wa ń ta, òun á di Aláàjì mú, ara òun ń gbọ̀n. Àlùjọ wà ń bẹ̀ níjọ́ tó lọ láti mo fẹ́ ṣe ẹlẹ́rìí. O lè má lè sòótọ́ torí but níjọ́ tí ẹ lọ sí ọ̀dọ̀ Aláàfin, nígbà tí Lizzy àtàláàfin wọlé, ibo ni wà àtàlùjọ wà? Láti máa gbọ́ o, Lizzy ò ní jẹ́ kó o gbọ́, ṣùgbọ́n gbọ́ lẹ́yìn ẹ̀. Má purọ́ o, torí tó o bá purọ́ wàá jalè. Ìjọ́ tí ìwọ àti Aláàfin àti Àlùjọ tẹ lọ sọ́dọ̀ Aláàfin, tí Aláàfin mú Lizzy wọ yàrá agbára bó ṣe sọ, how many minutes ni wọ́n lò nulẹ̀? Ṣé Lizzy dí ẹ mú lẹ́nu bóun ẹ̀ kú purọ́ wàá jalè? Ó dí ẹ mú lẹ́nu ọ̀nà lóòótọ́. Àlùjọ ti sòótọ́, ó ní ẹjọ́ wọlé wa òun ìwà àti Làtí lẹ́jọ́ jókòó. Irọ́ ba yé ẹ̀jẹ̀. Ẹ jẹ́ á máa gbọ́ nǹkan tá à ń gbọ́ lọ jàre. Ẹ̀hẹ́n, mò ń gbọ́ ẹ.
Money that is meant for development of the country, I cannot steal it. I cannot collect it from government. So I work. And I no fit keep person go dey look for donations. So I work.
Ṣùgbọ́n o lè gbé sugar mummy fẹ́yàn kí wọ́n máa gba, kó máa gba kinní lẹ́yìn pé à madam, ẹ rí ọmọ tí mo gbé fún yín yẹn ni, ẹ rí pé ó ṣá prápra, irọ́ ẹ̀ pọ̀. Kò dẹ̀ tí bá ti ń rántí pé o ní o fẹ́ gbé sugar mummy fún mi, wo wo ìgbà yẹn ò dẹ̀ ní dáa, o fẹ́ bà ayé mi jẹ́. Ìyá tí mo bá rántí, mo máa ń ṣépè fún ẹni. Bó tẹ̀ jẹ́ pé mo ní ah, èmi ò ń ṣerú ẹ̀. Ẹ́ fẹ́ gbé mọ́ ìjọ tí bá ti rántí máa fún ẹ lépè ni. Fẹ́ gbé sugar mummy fún mi, fẹ́ bà ayé mi jẹ́, mummy sugar mummy. Ah, ọmọ òṣì, ọmọ burúkú lọmọ yìí náà, fẹ́ gbé sugar mummy fún mi. Ẹ wo bóyá ń sọ̀rọ̀ ń sọ, ẹ rò pé òótọ́ ló ń sọ. Ẹ ṣá mọ̀ pé èmi máa ń challenge ẹ pé ok, irú yìí tí mo tún sọ ẹ máa tún challenge ẹ. Ok, kò wá ní àdàbí tó bá jẹ́ pé mo ní mo fẹ́ gbé sugar mom báyìí ni kò ṣe rí fún wa àti ìdílé ẹ, kò ní lè sọ. Ìgbẹ̀yìn ò ní da bó ṣe ní o fẹ́ gbé sugar mummy fún mi ẹ. Ọmọ òṣì, ẹ jẹ́ àmà gbọ́ lọ́jà rí.
Work. So I no dey hide. I dey always tell you guys how I dey take hustle. Immediately they don strike me, comot my hijab. You know say they know say I dey use hijab. They don strike.
Then no, why you dey use hijab when you no be Muslim? I dey ask you, why you dey use hijab when you no be Muslim? You don denounce Islam. Then why you come put on hijab again, go market, go steal? Ayé à ń gbọ́, à ń gbọ́.
Comot my hijab. They come dey tell me make I sit down like arm robber. I say no, I no dey sit down.
Like arm robber. Ó jalè ní. Ó ní I say no, I no dey sit down. Ẹni tó jókòó tí ó tún ń káwọ́ sókè pé kọ́ máa ṣáwọn gbà tí. Ìyá ọmọ ìyá yẹn tún ní ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má fọwọ́ kan, ẹ má fọwọ́ kan. Ó dẹ̀ ń sọ, ẹ wo bó ṣe ń purọ́ ń bì pé I say I no dey sit down. Tó farabalẹ̀ jókòó máa gbọ́ ọ̀yà.
The guy come dey say, I pay you the money. The guy say no, I no pay am.
Ó ní Guy, má gbàgbé o, Nigerian police ní nọ́mbà kan ló miss. The guy gave incomplete number. Owó lọ́bùnmi. Ó wá ní òun wá tún béèrè lọ́wọ́ bàbá yẹn pé, "I pay you the money." Ó ní the guy say I no pay am. Má gbọ́, ó yá.
I pay you the money. The guy say I no pay. I say okay. Make I call my husband. I call my husband. My husband come say, "Ah, we don dey pay. We don how much is 91,000?" My husband come tell the guy say, "Send me your account details. I will pay you 100,000 naira. If you see the 91,000 naira, then call me. Then tomorrow."
After, má gbàgbé, October ni wọ́n lọ rajà, February ni ó lọ dùnmọ̀tà. Ó ní I come call my husband. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. My husband say I go send you 100K. If you see the 91,000 naira, return the money, abi? Owó tí wọ́n rí l'October, wọ́n rí ní December. Máa gbọ́ ọ̀rọ̀ òun àtọkọ ẹ̀ o. Ó wá di February, wọ́n ní tó bá rí 91 yẹn kó dá Lizzy ra o. Torí ah, ok, jẹ́ n fún ẹ̀yìn yẹn, ó yá, mo fún ẹ̀yìn yẹn, ó yá, mo fún ẹ̀yìn yẹn, ó yá, ẹ jẹ́ àgbọ̀ yòókù.
Check my account. I will bring my statement of account. So when we see the money, you go refund my 100K. Na so the guy off him phone. My husband come dey call the guy on video call. The guy no pick. Na that time I know say
Why the guy no ṣé ẹni àròbó ni? Your husband dey call am for video call. Why you dey call am for video call? Ẹ ti sọ̀rọ̀. You go send 100K. Send 100K. Why you dey call am for video call? I no understand. Send 100K. And then why do you want to send 100K? Ṣé 100K ni bọ̀bọ̀ yẹn lówó bọ̀bọ̀ yẹn ni? No, ẹ jẹ́ á béèrè. Ṣé 100K lówó bọ̀bọ̀ yẹn ni? Why the husband want to send 100K? Mo pẹ́ ló lè Ìdúmọ̀tà, ó wá ní defamation ni. Why? Why 100K? Eh? Lizozo, why 100K? Lẹ́jẹ̀ 91 lọ ní ẹ̀sán. Why your husband wan send 100K? Okay, mo tún fún ẹ yẹn, ẹ fẹ́ send 100K. Ó yá, ó yá, continue.
Don happen. So they wan treated me like armed robber. I know say na set up.
You know, you kò yẹ kó treat. Wait, wait, no be set up. Wèrè ni ẹ, gbogbo ẹ ní set up. Canada náà gbà tó ná kí Canada set up náà ní ọmọ òṣì. Gbogbo ẹ ní set up. Èwo ló ṣe of recent? Set up náà ni. Nǹkan tí mò ń sọ ni pé kò yẹ kó treat ẹ. Ṣó mọ̀ pé nísìnyí mo fẹ́ ṣe justice sọ̀rọ̀ yìí. Kò yẹ kó treat ẹ pẹ̀lú bí armed robber. You know why? Torí ò gbébọn. Fake transfer ló ṣe kó ò gbébọn. Ẹ́ kò yẹ kó, no, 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 ìyẹn lèmi ò ní gbà. Kò yẹ, èmi go against yẹn. Fake transfer ló ṣe, kò ń ṣe pé o gbébọn. Ó yá, à ń gbọ́.
Egbegbe, because I remember say Egbegbe go exchange money. They come talk say Egbegbe come exchange fake money.
Kí ni ó kàn rẹ̀ ẹ̀gbẹ̀gbẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Tó bá jẹ́ pé o sanwó, ìwà àtọkọ ẹ, ẹ sanwó ẹ, kò ń ṣe 100K lẹ máa ní jẹ́ǹs ẹ máa send 100K kọ́ lówó, 91K. Why do you want to send 100K?
Why did you want to send 100K? Then kí wàá ní àtàmọ̀tàmọ̀ ẹgbẹ̀gbẹ́, ó gbẹ kò gbẹ ẹgbẹ̀gbẹ́, ó lọ exchange money. Wèrè yìí, nǹkan tó sọ ni, ah, wọ́n set ẹgbẹ̀gbẹ́ up ni. Mo bá ẹgbẹ̀gbẹ́ sọ̀rọ̀ gbàtẹ́gbẹ̀gbẹ́ wà lẹ́wọ̀n. Òun ló fún mi nọ́mbà ẹgbẹ̀gbẹ́ gbà tó wà lẹ́wọ̀n. Kódà ó ní Tóyìn Aimakhu ẹ àti Ìyábọ̀, wọn fẹ́ kí bàbá yẹn jáde. Mo bá arákùnrin yìí sọ̀rọ̀, ó ní rárá, ó ní bail condition wọn ò meet up bail condition. Tágbẹ̀gbẹ́ bá ń gbọ́ mi, tó bá ń wo Facebook, á mọ̀ pé mo mọ̀ nǹkan tí mo póun bá mi sọ̀rọ̀. Ó kàn lè má mọ̀ pé mi ni. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn, ṣùgbọ́n ẹ já gbọ́, ẹ já gbọ́.
That is how they carry Egbegbe go prison. The guy spent 7 years. The day wey dem go release the guy, they come dey straight straight. They come dey talk say the allegation wey dem take send the guy go 7 years prison, say na false allegation. Na that time I come dey start to talk. I don tell una. But when they all of them plenty o. They don go arrange wetin wey dem go take burn me. They come tell me say make I go out. Dem plenty. E get one woman wey dem don dey abuse, dey do. I come enter the woman shop. I come sit down. I come tell the woman, I say, You dey talk say you steal.
You come sit down, abi? You enter the woman shop. Ẹ wo bó ṣe ń sọ o, ìwọ ṣáà rí fídíò, orí fídíò mo ò fẹ́ ṣó ẹ̀ fún yín sìn, kó má ní kí defamation case mi má tún plenty. Ẹ rí ẹyẹn, gbogbo yín lẹ rí. Ẹ wò, ẹ̀yin náà, ẹ wò nǹkan tó ń sọ. Ó yá, ó yá, fún ẹ̀yẹn, ó yá.
Terry say me I snatch person husband, I steal. Shebi you dey work? Why you go talk this kind thing? Shebi you dey work? Why you so? Because you call me husband snatcher now, you wan kill me. Abi wetin you wan do?
Dúró, Lizzy, kí ló kan ojú ọkọ pẹ̀lú ó ṣe fẹ́ transfer? Báwo ló ṣe wọnú ra wọn? Ìwọ tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀, tó ń wò bí olè, ṣọmọ pé tó bá mú olè, ká ní pé sọrí, ká ní Lizzy tá a mọ̀ pé aká ní o sanwó, àbí wọ́n sọ pé wọ́n ṣíjàbù gbàtọ́rí pé òun tẹ mọ́ pé ah, olè yìí rèé lọ́ fi ṣíjàbù. Tí wọ́n bá ṣírú ìjàbù bẹ́ẹ̀, ẹ́ alákòókò òun ṣe Muslim, kódà Muslim ṣe rí, ó máa ń lo àwọn nǹkan kan tó bá fẹ́ lo, ó máa ń fẹ́ dájà ẹ̀sìn lẹ̀ ńgbà míì. Á ní ẹ wọ́n ń búlé ọmọ ìyá yẹn, ẹ̀yin Muslim, ẹ̀ ṣe nǹkan kan, ó fẹ́ dájà ẹ̀sìn lẹ̀ nígbà míì. Á ní òun tó yẹ wọn pé Christian lòun, kíní kan kíní, ó tún fẹ́ yẹ ó ó máa ń play double standard game. Máa gbọ́ nǹkan tó ń wí, máa gbọ́, máa gbọ́ lọ.
Wan change mouth. I say the person Shepeteri wey you dey talk about, she never come market come hustle. And
Kò sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ tí wọ́n bá mú olè, tí wọ́n bá fẹ́ ṣá olè nígbà tí ẹ mọ̀ bá olè ṣe máa ń nawọ́ sókè pé ẹ má gbá mi létí. Bó ṣe ṣe nìyẹn o, wọ́n máa gbọ́ lọ.
Wey you dey talk about never come market come hustle. Me, I come market come hustle. And una wan kill me. Una dem plenty o.
Ẹ dem plenty.
Ah, Dem plenty.
Dem me too, we saw them. Dem plenty, half of Lagos State. Dem plenty. Oh yeah.
Ah, you know say na set up, dem plenty pieces. Dem plenty.
You know because wait, wèrè ọmọ.
They are now telling
Because na dem plenty. Eh? Eh, Lizzy. Ó yá, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́. Ó yá.
Go out. I can't tell them say if I go out, if anything happen to me, you sef you no go go.
Ah. Ee, Lizozo, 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 ẹnu pọ̀.
You know say me I know say na set up.
Ẹ rí ó yẹ, ah, ẹ wá ẹni pé lọ ló ń sọ fún ọ yẹn o, tẹ bá pé wá ẹni pé lọ. Nǹkan tó ń sọ fún ọ nìyẹn o. Mò ń tu fún yín ní ṣe mọ̀ pé òyìnbó ló ń sọ. Ó ní tẹ́ ẹ.